Lẹ́nìí, ìgbà tí mò ń bẹ pẹ̀lú àwọn olóríire kan láàrin ibẹ̀ yẹn, kí n kí Ọlọ́run tààrà lọ́wọ́ ẹni tó lúwa ní kó máa darí àwọn agbófinró lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní Ọ̀yọ́ State níbí.
Allah.
Mo kí Ọlọ́run, kò yé mi rárá wípé ìdájọ́ gidi ṣì wà.
Allah.
Allahu Akbar.
Wallahi ta'ala, ẹ̀mí mi ò balẹ̀, ṣùgbọ́n mo ń wòye pé èèyàn sá ni mí, mo sì lẹ́jẹ̀ lọ́rùn. Gbogbo àwọn aláburú yìí ti bẹ̀rẹ̀ láti year 2019.
2019.
Ẹ kì í ṣe pé nínú àwọn tí wọ́n ń bá mi sùn táyì, kò sí kèfèrí nínú wọn, mùsùlùmí ni gbogbo wọn.
Allah.
Kódà kò sẹ́ni tí kì í kírun nínú wọn.
Allahu Akbar.
Kírun kírun ni gbogbo wọn.
Allahu Akbar.
Ọjọ́ tí àwọn ẹni àlùbáríkà tolúwa kádàrá kábáláyé tí wọ́n fi àdúrà tí wọ́n fi ń bá wa rọ kiri ká kádàrá.
Allahu Akbar.
Èyí ẹ wo bọ́lọ́wọ́n bá àlékè ọlá ṣe pẹ̀lú mi ní ọdún tí mo bẹ̀rẹ̀ sí ní deliver lecture látara wáàsí káàkiri gbogbo ohun tí jáyé yìí.
Alhamdulillah.
Allah.
Ó ní gbogbo àwọn àfa ńláńlá nílùú, òun ni wọ́n ti mọ̀ mí káàkiri gbogbo ohun tí jáyé, tó jẹ́ pé Olúwa wá fi mí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn sábàbí.
Allahu
Bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello,
Rahimahullahu ta'ala anhu.
Bàbá Fadilati Sheikh Muhammad Alhadi Ajíṣafẹ́ Akilapa, Ọ̀pọ̀lọpọ̀ àwọn shuyukh láwọn ọdún tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́, òun náà ní kálukú wọn ti máa ṣàdúà, yàtọ̀ sáwọn bàbá tí wọ́n ṣe sábàbí ìjẹ́ èèyàn fún wa, tí wọ́n máa mọ̀ sí sábàbí wíwáyé wa, tí wọ́n máa mọ̀ sọ wá dà fà.
Rahimahullahu ta'ala anhu.
Gbogbo àwọn ẹni rere láwọn èèyàn yéèyàn, àwọn èèyàn ńláńlá, òun náà la bá nídìí sí Ọlọ́run tí wọ́n fi ń wọ́n fàdúrà sí wa. Débi pé bí mo ṣe kéré mọ́ yìí, òun náà ni màá invite gbogbo àwọn tó tóbi nínú ayé, wọn á sì dá mi lóhùn. Nígbà tó yá, tolúwa ní kí social media dé, social media ó wá sọ ẹni tó ga tí ń maintain gíga lọ́wọ́.
Tipẹ́tipẹ́.
Ẹni tí ń lo ìsẹ̀mí pẹ̀lú àlùbáríkà, tí ń lo gíga tó lù ọba àlékè ọlá pẹ̀lú. Ọwọ́ á mú àwọn kan tó jẹ́ pé inú ẹrọ̀fọ̀ ni wọ́n wà, wọ́n ń yí nínú ẹrọ̀fọ̀, wọ́n ń jẹ nínú ẹrọ̀fọ̀, wọ́n mu nínú ẹrọ̀fọ̀, gbogbo sẹ̀mí wọn kì í ṣe ẹrọ̀fọ̀ ni wọ́n lò sẹ̀mí nínú ẹrọ̀fọ̀. Torí bá a bá sọ̀rọ̀ ẹrọ̀fọ̀, àwọn tí ò ṣe é trace ni àwọn èèyàn kan lásán, àwọn èèyàn kan lásán ni. Wọ́n sì nàró, wọ́n dẹ̀ nàró tó ń ti jábútẹ́ wọn yẹn, wọ́n dẹ̀ nàró bá ẹni tó jẹ́ wípé Ọlọ́run ọba àlékè ọlákàyẹ, wọn a sì máa fún kó.
La ilaha
Ẹ wà bẹ́ẹ̀ bá wá béèrè wọn, wọn wà ní ṣe trace, wọn ní níran, wọn ní ní bíbí. Ẹ wọ́n á jẹ́ ń sọ fún yín lẹ́nìí, àwọn olóríire, àwọn agbófinró, wọ́n mọ̀ọ́mọ̀ pè mí, àwọn obìnrin ni wọ́n, wọ́n pè mí, wọ́n lálàájà Kaola, nínú ẹni tá à ń wò role model nìyí, ẹ̀yin ẹ wo orúkọ yín nínú ayé, kí ló dé, kí ló fà á tó fi jẹ́ pé careless bẹ́yẹn? Kí ló dé tí ẹ fi lè mọ ṣe bẹ́yẹn? Àwọn ìṣe yẹn ń bà wá nínú jẹ́. Bí kì í bá ṣe polúwa pẹ̀lú yín pẹ̀lú ìgbàgbọ́, ah, gbogbo tó ń ṣẹlẹ̀ sí yín nínú ayé yẹn, wọ́n ti gbàgbé ẹlòmíì yànyàn.
Allahu Akbar.
Báwo lẹ́ ṣe máa wà? Wọ́n ní ta lolúwẹ̀ nínú ọkùnrin àtobìnrin láyé tí kì í ṣe súnà pẹ̀lú ara wọn? Inú ta wáyé wá ṣe ni. Bá a bá rẹ́ nìkan tí ò ṣe, òkú ni, ọ̀fọ̀ ní í ṣe, ọ̀fọ̀ tí ò ṣe é kíyàn ní maintain ní wàláhù ni, ẹṣin inú ìwé ni.
Allah.
Bó o lè ṣe wá ṣe títí títí tó fi jẹ́ pé ń ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ sì ń jẹ́ ká máa record yín. Mo wá ṣe mo lẹ́yìn olóríire, bó ṣe yẹ kó ní làákàyè ó béèrè nìyẹn. Báwo ni pẹ̀lú mo ní ẹ bá mi wò ó, àáfàá ni mí o, àwọn àáfàá ló bí mi o, mo dàgbà sínú ìjà àáfàá ọ̀kan nìyẹn o. Ọlọ́run wàá ṣe mí láàfáà kọ̀rọ̀, àáfàá gbangba tí gbogbo èèyàn mọ̀ ní mí, ẹni tó ní personality, ẹni tó ní integrity, ẹni tó wà fẹ́, ẹni tó jẹ́ authority, ẹni tó wà famous.
Allahu Akbar.
Ẹ mú ní ẹ wo àwọn orúkọ tí mo kà á lẹ̀ yẹn, Irú ẹni bẹ́ẹ̀ yóò sì wá fi yóò wá aláwo Ọkùnrin tí ó wàá gbé fídíò báyìí lásìkò tí ń ṣe ń tẹ́ pé ń tó sì kẹta wọn lọ́lọ́hùn.
Àwọn qualities yẹn. A'udhu billahi min dhalik.
Gbogbo ń tà ń ṣe yìí, ẹni tó gbọ́dọ̀ sì kẹta ẹni yẹn, òun náà lọ́lọ́hùn nìkan.
Ọlọ́hun nìkan.
Òun lọ́lọ́hùn nìkan.
Allahu Akbar.
Mọ́lọ́kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń tẹ̀ ń wí, ẹni tí mò ń bá ṣe lẹ́ni tí mo bímọ fún lẹ́yìn ìgbà tí mo ti ṣàgàn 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 ṣàgàn.
Allahu akbar.
Ẹni yẹn kàn wọlé wá ní, ó sì fún mi láwọn ọmọ, ó sì lo ète, ó sì fẹ́ mi níṣu lọ́kà. Kèé tún ṣe pé ó kàn fún mi lóyún. Ẹlòmíì wà tí pé ibi tó bá ti ń search fún yún, ibẹ̀ ni yóò ti gboyún. Rárá o, ó wá so yìgì, ó kó níjọ́ yẹn, ẹ̀yìn ẹran àyè wà nù tó mú wá, gbogbo nǹkan yìgì ló kó wá. Èmi pẹ̀lú rẹ̀ là ń bẹ nínú ilé, ẹnìkankan sì kẹta wa tó ju Ọlọ́run lọ. Ìwà mọ̀ pé yẹn ń record mi, màá sì wá wà carried away tó yẹn.
Allahu akbar.
Tí obìnrin bá ti ń ṣe nǹkan yẹn lọ́wọ́, èèyàn ò ní lè sọ bóyá ayé lòun wà àbọ̀rùn.
Allahu akbar.
Níbi tínú èèyàn máa dùn dé lórí tí èèyàn ṣe lọ́wọ́ yẹn, èèyàn ó sì wà ní guts láti jẹ́ kí ọkùnrin ó mú ẹ̀yìn Fóònù, kó sì wá máa record òun.
Fóònù.
Wàláì tàláì mi.
A'udhu billahi min dhalik.
Olúwa ọba àlekè ọlá, ibi mo dé yìí, Olúwa kó wọlá pé mo sunkún nígbà tí wọ́n ń wí lọ́wọ́.
Allah.
Nǹkan yẹn ti bí trauma. Mo ní ẹ wá máa wo ẹrú ọlọ́jẹ̀ ọba flow nínú ara rẹ̀, òun ni òní sẹ̀sìn láyé, wàláhì tàlá.
Allahu akbar. Búrẹ̀
Torí pé ìbànújẹ́ tó lé ó ní ìbànújẹ́ yẹn, ìbànújẹ́ tó burú ni.
Ìbànújẹ́ tí bẹ́nu ara ni.
Nǹkan yẹn náà ló fà á tí gbogbo àwọn ronú pé lágbájá ni mo fẹ́ lẹ́kọ̀ọ́ tí ò ní tán, mo fẹ́ lẹ̀ sínú gbèsè ayé ẹ̀. Ẹ wo àwọn olóríire ní police station yẹn, ní tí wọ́n béèrè lọ́wọ́ mi nìyẹn. Wọ́n lálàájà Kaola. Mo nítọ̀ ní tí ẹ̀dá kan lè ṣe sí ẹni tí bá ń sọ èrò sí ẹni tá à ń sọ ò pẹ́ mọ́, ẹni tá a bá ń sọ, wàláì kò pẹ́ mọ́. Báwo ni ń ṣe wà ní ọ̀dọ̀ ẹni tí ó tájọ so igi tí wàá máa sára fún? So possible ni?
Abadan.
Mọ̀jísà tí mo rí, ó ní ìgbà tí mo wà nínú oyún Màbúbà, tó gbé mi láti ọjọ́ lọ sí ẹ̀yìn Agbowó, tó gbé mi lọ ní hòtẹ́ẹ̀lì, tó ní ṣe bóun lọkọ rẹ, bóun lọkọ rẹ.
Allahu
Yìí tún ṣe bẹ́ẹ̀ torí pé ní gbogbo ìgbà tí mo bá ti lóyún, ó ní àwọn dókítà máa bá mi bẹ̀, yóò dẹ̀ gbé mi sórí owó ni. Yìí tún ní hesitate láti sanwó, yìí tún máa sanwó yẹn, kò tún ní kó mi lágara. Yìí máa san, tó bá ti béèrè owó, màá tún fún un. Mo wá láti ṣàlàyé yẹn, mo wá lọ dáa náà. Ńgbà tí gbogbo wa pera wa láàfáà, gbogbo ẹni tá sì rí rè ọba bò láyé àtọ̀run.
Alkiyama.
Ọ gbọ́dọ̀ ronú wípé lágbájá yìí n tí wọ́n fi ń kàn rè, kí wọn náà tún wá fi kún àdánwò yẹn.
Wallahi.
Mo ní ẹ bá mi bí ẹrú Ọlọ́run yìí pé kí ṣé mo mọ̀ rí ni ọmọ yìí? Mi ń rírí láyé. Mi ń rírí. Ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ ọ̀rọ̀ bítọ̀ là ń sọ.
Sọ sì gbóríṣiríṣi jáde.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ bítọ̀ là ń sọ, ọ̀rọ̀ àwọn àgbàlagbà là ń sọ. Báwo ló ṣe pilẹ̀ n tá n treat lọ́wọ́ nìyẹn. N tí mo ní káwọn student mi kí wọ́n máa ṣàlàyé fún gbogbo mùsùlùmí nìyẹn, torí kí gbogbo àwọn ọmọ àwọn àgbàlagbà ó lè mẹ̀tọ́ wọn, pàápàá jùlọ lọ́kùnrin, pé gbogbo àwọn ọmọ tá à ń bí kalẹ̀ yìí, báwo la ṣe fẹ́ kí ọ̀la wọn rí? Òun náà ní intention wa látòrí ọ̀gá wọn. Òun lọ́kọ́ sọ pé ṣe sọ̀rọ̀ àtàǹpàkò là ń sọ ni. Ibi ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Allahu akbar.
Kò jù bẹ́ẹ̀ lọ. Mo kàn láti retaliate pé ìwọ àfà pẹ̀lú mustawa yẹn, pẹ̀lú ibi tó wà yẹn, pẹ̀lú àlùbáríkà yẹn, pẹ̀lú rí represent àwọn àgbàlagbà yẹn, pẹ̀lú rí represent àwọn ẹni rẹ yẹn. Àwọn ọ̀rọ̀ kan bẹ, àwọn àgbàlagbà wọ́n ní àbùkù kan náà ní bẹ fún ìṣesí méjì.
Allahu akbar.
Bá ń tún ọ̀rọ̀ yẹn wí.
Kan náà ní bẹ fún ṣèṣí méjì.
Ẹni tó so ẹni tí ò tó àtẹni tó ṣe ẹni tó jù lọ.
Ẹni tó ṣe ohun tí ó tó àtẹni tó ṣe ohun tó jù lọ.
Àbùkù kan náà náà méjèèjì jọ ní.
Àbùkù kan náà ni wọ́n jọ máa
méjèèjì jọ ní.
Tó ló ń bá gbé ẹnìkan sí mustawa kan tó ga, àwọn èèyàn ò ní retí pẹ̀lú ẹni yẹn ó lè kan rẹ̀, ó lè ṣe rẹ̀ só lò kó kan rẹ̀ lábùkù débi pé báwọn onílàákà yìí bá ń gbọ́n tó jáde lẹ́nu ẹ̀, wọ́n á mọ̀ wò pé àbọ̀mọ ọdún 6 ló sọ ni bá ń tún
Allahu akbar. Báwọn èèyàn bá wá ń gbọ́n tí ó ń sọ lẹ́nu, wọn àmọ́ òpé àbọ̀mọ ọdún 6 ní sọ̀rọ̀ ni.
Wípé Sọ̀rọ̀ yìí lè jáde lẹ́nu onímọ̀.
ọ̀rọ̀ yóò mọ̀ ṣe déédéé làákàyè. Sọ̀rọ̀ yìí lè jáde lẹ́nu ní mímọ̀ ṣá.
Ọ̀rọ̀ yìí sọ yẹ kó jáde lẹ́nu ẹni tá a rò pé àwọn àpèjúwe lélẹ̀.
Sọ̀rọ̀ yẹn ṣe yẹ kó jáde lẹ́nu ẹni táwọn wò láwò kọ́ ṣe, táwọn wò láwò.
Ẹni tí wọ́n ń wò láwòkọ́ṣe.
Ẹni tí wọ́n wò láwò kọ́ ṣe.
Sọ yẹ kí ọ̀rọ̀ yìí ó jáde ńbẹ̀.
Ṣé yẹ kí ọ̀rọ̀ yìí máa jáde lẹ́nu rẹ̀?
Because ẹni tó ń sọ̀rọ̀ yìí, àwọn tó ní àwọn ẹni rẹ, àwọn ẹni rẹ tó ní.
Ẹni tó sọ̀rọ̀ yìí, Àwọn tó ní, àwọn ẹni rẹ ló bí.
Ipa rẹ ni wọ́n kó títí látàárọ̀ ọjọ́ wọn títí tí wọ́n fi lọ bọ́.
Ipa rẹ̀ ni wọ́n kó látàárọ̀ ọjọ́ ayé wọn tí wọ́n fi lọ bọ́lọ̀.
Ó yẹ kó náà máa represent àwọn tó ní níjoojúmọ́ pẹ̀lú iṣẹ́ rẹ̀ àti wárí.
Ó yẹ kó máa represent àwọn tó fi pẹ̀lú iṣẹ́ rẹ̀ tí wọ́n filẹ̀ yẹn, ó yẹ kó máa represent wọn lórí ẹ̀ ní pẹ̀lú wà
Mo wá sọ yìí pé èmi tí mo jóbìnrin,
Àwọn ìyá wa tó wá jóbìnrin yìí,
àwọn ọkùnrin o, wọn lè retaliate.
Àwọn ọkùnrin ò lè retaliate.
Wọn lè respond.
Wọn lè dá sọ̀rọ̀.
Bóyá nítorí ọ̀nà kan àbọ̀nà mi.
Bí wọ́n nítorí ọ̀nà kan àbọ̀nà míì.
Èmi tèmi mi gba ọ̀dọ̀ yín kọjá, mo wí bẹ́ẹ̀.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n láwọn ò gbọ́dọ̀ yín kọjá.
Nítorí nǹkan yẹn.
Nítorí nǹkan yẹn.
Gbogbo àwọn ajá rẹ̀ wá jáde lóríṣiríṣi ìlú.
Ẹ gbogbo àwọn ajá, gbogbo àwọn ẹranko wọn jáde lóríṣiríṣi.
Wọ́n wá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní dára.
Wọ́n dá ara yẹn tó pọ̀ gidi gan.
Mo wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn tó fi wá mẹ́yẹ tó máa dárúkọ mi bí zat.
Tó máa dárúkọ yín.
Ó wá lọ gbé fídíò èmi àti Ṣàráfà yẹn sórí social media.
Ó gbé fídíò yẹn jáde gbangba gbangba báyìí.
Ó wá ní kí gbogbo èèyàn máa wò ó.
Àwọn 500,000 views sí dẹ́wọ̀n.
500,000 viewers ló ní. Wọ́n ti mú káàkiri gbogbo tí jẹ́ social media. Ṣírù nǹkan bẹ́ẹ̀, èyí ó sì wá jókòó, yóò wá máa wò kí gbogbo onílàákàyè ẹ bá mi gbé ọ̀rọ̀ yẹn sórí làákàyè.
Allahu akbar.
Njọ́rẹ́ ó yẹ kírú àwọn ìṣesí báyìí kó máa ṣẹlẹ̀ láàrin àwa tá a pera wa láàfáà? Torí a kì í sọmọ kéwìn, ẹ lè kọ́ mi ń kéwú mọ́ o.
Abadan.
Mi lè gbé tẹ́ra wa sọ́dọ̀ yín.
Na'udhu billahi min dhalik.
Ẹ̀hẹ̀n. Lẹ́yìn kéèyàn ṣàǹfààní lára àwọn ọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ mímọ̀ tí èé sọ̀rọ̀ òbílẹ̀ jẹ́, tí èé sọ̀rọ̀ bàjẹ́.
Tí e sọ̀rọ̀ bàjẹ́.
Lẹ́yìn ẹ̀, kò sí ẹnikẹ́ni nínú yín tí mo lè pé ẹ dákun, ẹ bá wo tírà yìí àbí kí lẹ rí sílẹ̀ rárá o.
Ọlọ́mọdé àríwú ẹ̀.
Alukur'an tí wọ́n kọ́ mi ó tó mi.
Alhamdulillah.
Wọ́n bá àdéhìsí mo mọ̀ ti tó mi.
Alhamdulillah.
Mo dúpẹ́ fò pẹ̀lú ẹ̀.
Alhamdulillah.
Torí pé òun ni ò ní controversy. Eyín òun ni ò ní controversy. Ibi mo wà ń lọ rèé. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ohun tí já agbófinró lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn ìyá wa ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gidi gan, àwọn ọmọ rírì òre tẹ ṣe fáwọn.
Wàláì, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o.
Àwọn ìyá wa ń dúpẹ́ lọ́wọ́ yín.
Torí pé àwọn èèyàn yìí ti ń ṣe mí ṣùtà ti pẹ́.
Wọ́n ti bẹ̀rẹ̀ sùtá yìí nísìnyí, ó ti pẹ́.
Lóríṣiríṣi ni wọ́n.
Lóríṣiríṣi ni lọ́lọ́kan òjọ̀kan.
Wọ́n pọ̀ tí ò ṣe é kà.
Tí ò ṣe ká rárá.
Àwọn àáfàá nínú wọn.
Àwọn àfáà nínú wọn.
Eléyìí náà yóò tiẹ̀ pé gbogbo wọn ṣàkíyèsí.
Èyí tó ṣẹlẹ̀ yìí náà yóò mọ pa àwọn tó ti ṣe
Níjó ní ni wọ́n mú èmi àti Sheikh Yunus Akorede.
Akóredé.
Ó ní tí wọ́n ó ní tí lórí
Wọ́n ṣe wọ́n ṣe.
Tí wọ́n ṣe mí lẹ́yìn tó fa bàbá yẹn báyìí.
Tí wọ́n ṣe wọ́n lẹ́ni tó ń dìmọ̀ àbá yẹn.
Àwọn ọmọ kéwù rẹ náà ni.
Àwọn ajá yẹn náà ni.
Ǹjẹ́ yìí ò fíìtì rẹ, ṣé yìí ló fi ń represent àwọn tó bí ẹ ṣá?
Allahu akbar.
That is eyín ẹ mọ̀ yí pé yìí ọmọ rò yí pé àwọn àyè kan bẹ tí pé kò sí tó yá bá ń bẹ̀ tójú mímọ̀ àti hikma.
Àwọn àyè kan bẹ, ikímọ̀ ló yẹ ká máa bá ń bẹ, ọgbọ́n ló yẹ ká máa bá ń bẹ.
Àti tẹ́kọ̀ọ́.
Àti ìbẹ̀rù Ọlọ́run tó yẹ kóró.
Àti ìbẹ̀rù Ọlọ́run ló yẹ ká máa bá ń bẹ̀.
Allahu akbar.
Ibi tó bá yẹ, tó bá jẹ́ pé àti bá ń tó yẹ, yóò wá máa bà wá lẹ́mìí jẹ́.
Yóò máa bà wá nú jẹ́.
Eyín ò ní òfin wa yé wa pé akhiru zaman la wà.
Allahu akbar. Ìyẹn yóò fi máa rinlẹ̀ lẹ́nu wa pé ìgbà ayé ti dé.
Ìgbẹ̀yìn ayé ti dé.
Wal asri innal insana lafi khusr.
Nígbà tá a fà tó yẹ kí bẹ̀rù Ọlọ́run wà lọ́dọ̀ ẹ̀, tí ò sí tìjú lọ́dọ̀ ẹ̀, tí ò sí bẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ ẹ̀, tó jẹ́ wípé gbogbo ìgbésí ayé ẹ̀ kìkì takaburu ni.
Tí o sí tútù kankan lọ́dọ̀ rẹ̀. Tí o sí bẹ̀rù kankan ìbẹ̀rù Ọlọ́run kankan lọ́dọ̀ rẹ̀. Tó yẹ gbogbo gbèsè ayé látòkè délẹ̀ kìkì gaaru ni.
Ọ̀rọ̀ tí ẹnìkan ní máa fẹ́ ká yé ọgbà.
Ọ̀rọ̀ tí ẹnìkan ní máa fẹ́ káyé gbà.
Tẹ́lómi bá sọ.
Bọ́rọ̀ náà ti wulẹ̀ kó wúlò tó, ìbànújẹ́ ni máa jẹ́ fún.
Bẹ́ẹ̀ lómi bá sọ̀rọ̀, bọ́nà ṣe wulẹ̀ kó ní wúlò tó, ìbànújẹ́ ni máa jẹ́ fún.
Ìbànújẹ́ ni máa jẹ́ fún.
Allahu Akbar.
Irú àwọn bẹ́ẹ̀ làwọn tí pé àtayé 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 wọn ò ní ní ìtumọ̀.
Àwọn yẹn ní àtayé àtayé wọn kò ní nítumọ̀.
Nbọ Ọlọ́run sọ náà Al-Qur'an, Olúwa ní mi fún yín tán, mi sì lè fún yín tán. Ibi tí màá tiẹ̀ bá dé, ibẹ̀ ń tẹlómi ó ti bẹ̀rẹ̀. Ọlọ́run yasalunaka ani ruh.
Yasalunaka ani ruh.
Ó ní kul ruhi min amri
Qul ruhu min amri rabbi.
Ó ní ma utitum minal ilmi illa
Wa ma utitum minal ilmi illa qalila.
Ẹ wo báwọn tí wọ́n yẹpẹrẹ, àwọn gbogbo tó ní tó yẹpẹrẹ, ẹ wo bí wọ́n ṣe, ẹ wo àrà tí wọ́n dá fún mi nínú ayé.
Allahu akbar.
Ká tó wá ní ọmọ tí nǹkan kan ò bí.
Ọmọ tí nǹkan kan ò bí.
Ọmọ tí ò yàtọ̀ sí èèrà.
Tí ó yàtọ̀ sí èèrà.
Ọmọ tí ò ṣe trace.
Ọmọ tí ẹ tà lè wádìí, ẹ tà lè mọ ibi tó bọ́ sí.
Gbogbo wọn tún wá kó jọ, wọ́n tún wá sọ pọ́nmọ yìí tún lọ ṣe léyìí, ẹ gbé fídíò rẹ̀, ẹ wá fi lẹ́kọ̀ọ́ zìnà mọ́ mi jojúmọ́.
Jojúmọ́.
Ọlọ́run làánà yín láyé àtàlùkìyámà.
Àmín.
Ẹ ní bọ́ nínú ìbínú Ọlọ́run.
Allahumma àmín.
Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run gan látòrí Inspector General of Police l'Abuja.
Látòrí Inspector General of Police l'Abuja.
Mo wá kí wọn títí gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá ní Nàìjíríà.
Gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá ní Nàìjíríà, gbogbo yín pátá la kí.
tó fi wá lórí Commissioner of Police.
Tó fún wa lórí Commissioner of Police.
Àti gbogbo àwọn tí wọ́n jọ ń tukọ̀ ètò ìlú.
Àti gbogbo àwọn tí wọ́n tó ń tukọ̀ ètò ìlú.
Ẹ ní fìbọn kúrò ń bẹ̀.
Ẹ ní fi ìbọn kúrò ń bẹ̀.
Ẹ ní faburú parí ẹ.
Ẹ ní fi aburú parí ẹ̀.
Ẹ ní fi mùsíbà parí ẹ.
Ẹ ní fi mùsíbà parí ẹ̀.
Ẹ ní fi ìbànújẹ́ parí ẹ.
Ẹ ní fi ìbànújẹ́ parí ẹ̀.
Ẹ ní fi tí ọ̀dà parí ẹ.
Ẹ ní fi tí ọ̀dà parí ẹ̀.
Ẹ ní fi wàhálà parí ẹ.
Ẹ ní fi wàhálà parí ẹ̀.
Ọlọ́run ní padà lẹ́yìn.
Ọlọ́run ní padà lẹ́yìn.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Olórí àtẹlẹmú, gbogbo ẹ̀yin tẹ́ bá
Gbogbo yín pátápátá la kí.
Gbogbo olóríire, gbogbo olólùfẹ́ láyé ni mo kí. Tí mo bá ní mọ́ kàyín, mi ilé kàyín tán.
Wallahi.
Gbogbo ẹ̀yin olóríire mọ̀ra yín, oríire yín ọ̀kálẹ̀ yóò sì.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ní ìsìnkọ́ ọmọ, gbogbo alùsùnà láyé, gbogbo olóríire láyé, gbogbo onísúfí láyé tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, gbogbo àfáàyè tó jẹ́ àfáàrẹ, gbogbo yín pátá ni mo kí. Ẹ ní fẹ́ kún parí ayé yín.
Àmín.
Ọlọ́run jẹ́ àjọ gùn lẹ́mìí lórí dáadáa.
Allahumma Sallallahu alaihi wa sallam.
Allah Muhammad Alẹ́ ọ̀la mọ́júmọ́ ọ̀túnla òun lọ́pẹ́ tí Dr. Yinka Ayéfẹ́lẹ́ máa dún fọlọ́. Ẹ̀yin ọmọ ìtẹ́ ìbáná mi létí ajá.
Inshallah.
Bó ṣe jẹ́ pé kìkì Christian ni ó kún bẹ́ẹ̀ yẹn, èmi náà fẹ́ jókòó bẹ́ẹ̀.
Inshallah.
Ìjókòó lẹ́gbẹ̀ẹ́ Yinka Ayéfẹ́lẹ́ báyìí.
Inshallah.
Arájọ máa ṣètò yẹn ni. Ọlọ́run abẹ́ ọ ni.
Allah.
Ní gbójoojúmọ́ àní fi nǹkan míì sí ọ tó ju pé a máa dúpẹ́ fún ẹ lọ.
Allah.
Ọlọ́run dákun jọ̀ọ́, jẹ́ a lè dú ọpẹ́ yẹn jìnnà.
Àmín ya Allah.
Ọlọ́run má jẹ́ a lo kúkúrú ẹ̀mí láyé.
Allahumma àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa
Lọ́dà sí Ọlọ́run sàlékún àlùbáríkà.
Àmín.
MC Winner.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ náà, ẹ kú gbádùn. Dìlọ́ ńkọ́, dìlọ́ ńkọ́, mò ń bẹ̀rẹ̀ lọ́ọ̀yà. Ọlọ́run sàlékún orí.
Àmín.
Gbogbo ẹ̀ ọmọ mi, gbogbo yín lẹ́ sórí rẹ̀.
Àmín.
Ẹ wúlò.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Èmi lọmọ yín kàfílà ni mí.
Ummul mu'minat.
Pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ Ahmadu Rufai, ọmọ àwọn ẹni rere, ọmọ àwọn àgbàlagbà, authority ni mí.
Walidan liwilayat
Ọlọ́run, mo dúpẹ́ gbogbo ìgbà ní màá kí ọ. Èmi lọ dá lọ́dọ̀ àwọn ẹni ìmọ́lẹ̀, ó tún sèmi náà lẹ́ni ìmọ́lẹ̀.
Nurun ala nur.
Ọlọ́run dákun má padà o.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
080
23 00 20 12.
23 00 20